Ọkùnrin kan kú lẹ́yìn eégún nílẹ̀ Ìbàdàn. Atọ́kùn eégún Asolẹ̀kẹ̀ ó kó sí gbàgà ọlọ́pàá báwọn ọmọlẹ́yìn rẹ̀ ti ṣe sá lọ báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ọwọ́ òfin mú eégún Asolẹ̀kẹ̀ nílùú Ìbàdàn lórí ikú ọkùnrin ẹni ọdún 24, 24 years of age kan tí wọ́n ní wọ́n sá pa o. Àtẹ̀jáde tí alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọláyínká Àyẹ́ládé fi síta lọ́jọ́ Ajé, ọjọ́ 6 oṣù keje ọdún 2026 yìí fìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti ba eégún náà o lórí ikú olóògbé Sefiu Kẹ́hìndé. Ọlọ́pàá sọ pé ìkọlù tí eégún náà àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe sí Sefiu ló pa á lọ́jọ́ Àìkú, ọjọ́ 5 oṣù keje ọdún 2026 yìí. Àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ fi léde, ó ṣàlàyé pé agbègbè Lábìrán nílùú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Àyànládé ṣàlàyé pé eégún Asolẹ̀kẹ̀ àtàwọn tó tẹ̀lé kọlù Sefiu Kẹ́hìndé pẹ̀lú àwọn nǹkan ìjà olóró oríṣiríṣi. Ó ní èyí ló sì padà fa ikú olóògbé náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, ẹ̀ka àgọ́ ọlọ́pàá Màpó ni wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí tó létí lọ́jọ́ 5 oṣù kejì ọdún 2026. Obìnrin kan, abilékọ Adérẹ̀mí, ló mú ẹ̀sùn rẹ̀ wá. Ó ṣàlàyé pé nìkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ náà lòun gba ìpè kan látọ̀dọ̀ ẹ̀gbọ́n òun obìnrin tó ní eégún Asolẹ̀kẹ̀ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ó kọlu àbúrò òun ọkùnrin Sefiu Kẹ́hìndé lásìkò tí wọ́n ń kọjá lọ lágbègbè Lábìrán nílùú Ìbàdàn. Àwọn nǹkan ọṣẹ́ bíi àáké àti àdá ló ní àwọn èèyàn náà fi bá olóògbé Sefiu jà. Wọ́n sá, wọ́n sì da ojú ọgbẹ́ sí i lára bíi olùfisùn náà gẹ́gẹ́ bó ṣe sọ. Àtẹ̀jáde ọlọ́pàá sọ pé kíá ní ikọ̀ agbófinró ti dé Lábìrán. Wọ́n gbé Sefiu tó wà nínú ẹ̀jẹ̀ lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú kíá, àmọ́ dókítà sọ fún wọn pé ó ti kú o bí wọ́n ṣe gbé e débẹ̀. Bí ọ̀rọ̀ náà ṣe ń lọ lọ́wọ́, ọwọ́ òfin ti ba eégún Asolẹ̀kẹ̀, àwọn mẹ́rin tí wọ́n ń pè ní ọmọlẹ́yìn rẹ̀ sì ti sá lọ. Wọ́n fi kún pé àwọn ẹbí olóògbé Sefiu béèrè pé kí wọ́n yọ̀ǹda òkú rẹ̀ fáwọn o láti sin nílànà ẹ̀sìn Islam, èyí tí ọlọ́pàá fi àyè rẹ̀ sílẹ̀ fún wọn. Kọmíṣánná ọlọ́pàá Ọ̀yọ́ CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbémiga ti ní kí wọ́n taari ẹ̀sùn náà sí ẹ̀ka tó ń rí sí ìwádìí ìwà ọ̀daràn fún ìtẹ̀síwájú. Wọ́n fi dá aráàlú lójú pé iṣẹ́ ń lọ o láti mú àwọn tó sá lọ náà. Bẹ́ẹ̀ wọ́n rọ aráàlú láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba nípa fífi ohun tó bá ń ṣẹlẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí kíá. Ṣáájú kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé ní Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasidi Ládọjà, ti kìlọ̀ fún àwọn eégún àti àwọn ọmọlẹ́yìn wọn láti ṣe pẹ̀lẹ́ lásìkò ọdún wọn. Olúbàdàn Ládọjà rọ̀ wọ́n láti má ṣe lọ́wọ́ nínú jàgídíjàgan tàbí ìwà tí yóò lòdì sófin kankan. Nínú àtẹ̀jáde tí Olúbàdàn fi kìlọ̀ náà ló ti ní dandan kọ́ ni kí ọdún eégún mú jàgídíjàgan tàbí ìwà ọ̀daràn dání o. Ọba Ládọjà sọ pé ọdún eégún kò sí fún ìparí ìjà ọlọ́dún gbọọrọ, ìjà àgbà tàbí ẹ̀san gbígbà láàrin eégún alátakò. Kábíyèsí Olúbàdàn kìlọ̀ nínú àtẹ̀jáde náà tí akọ̀wé ìròyìn rẹ̀ Adéọlá Olóko fi síta pé eégún tó bá lu òfin yóò jìyà òfin o. Fún ọdún gbọọrọ ni wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún eégún nílùú Ìbàdàn. Ọdọọdún ni ayẹyẹ náà sì máa ń wáyé. Nínú ọdún eégún ìlú Ìbàdàn ní ọ̀pọ̀ ọmọ ìlú tí máa ń ṣàfihàn àṣà àti ìṣe ìlú ńlá yìí, tí wọ́n sì máa ń sọ àwọn ìtàn tó rọ̀ mọ́ ìlú náà. Ọdún eégún ìlú Ìbàdàn wà fún ìdánimọ̀, ìpèsè fáwọn alálẹ̀, àwẹ̀jẹwẹ̀mu, ijó jíjó, ìpéjọ àwọn èèyàn agbègbè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́kan ọ̀jọ̀kan eégún ló máa ń jáde níbi ayẹyẹ ọdún eégún náà. Kálukú yóò sì pitú ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn èrò lẹ́yìn rẹ̀. Àwọn míín sì ní èèwọ̀ tí àwọn èèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún nínú wọn. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín káwò, ẹ máa fi èròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.